Ẹ kú dédé àsìkò yìí o. Ìfúnra ní oògùn àgbà. Mebí pánsá ò fúnra, pánsá jáná. Àjà ò fúnra, àjà jìn. Bónílé ò bá fúnra, olè ní ó kó. Mebí ọ̀rọ̀ ló bá mo kó mo rù wá. Ọ̀sẹ̀ tó kọjá yìí ni mo ṣalábàápàdé fọ́nrán kan lórí ẹ̀rọ ayélujára, lẹ́yìn tó ṣe àfihàn arábìnrin kan tó jẹ́ pé òun yan kó máa sin ejò láàyò. Ejò yìí ló ń sìn torí wípé ejò yóò máa jẹun. Bọ́jọ́ tí ń gorí ọjọ́, lọ̀sẹ̀ ń gorí ọ̀sẹ̀, lóṣù náà ń gorí oṣù. Èyí ló ṣe arábìnrin yìí ní kàyéfì tó fi gba ọ̀nà ilé àwọn oníṣègùn òyìnbó, àwọn tí ń tọ́jú ẹranko lọ. Nínú ìwádìí wọn ló jẹ́ ká mọ̀ wípé alalẹ́ tí ejò yìí ń kọ́ra nu olówó rẹ̀ kò kàn ṣàdédé máa kára nù o. Ejò yìí ń gbìyànjú àti mọ bóun ó ti tó kó tó di pé òun lè ní àǹfààní àti gbé olówó mi ni. Ẹ̀yin kọ́ ha bẹ́ẹ̀ mi náà ti kọ́ nù nígbà tí mo gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí. Ohun tí mo fẹ́ jẹ́ ká mọ̀ ni wípé púpọ̀ nú àwọn tó súnmọ́ wa bíi iṣan ọrùn, wọn kàn ṣàdédé súnmọ́ wa o. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló súnmọ́ wa láti lè mọ ibi tá a pa ti tó àti ibi tá a kù sí, léyìí tí ó fún wa láǹfààní láti lè ṣe wá lọ́ṣẹ́ tàbí láti ta wá lọ́fà nígbàkúgbà tó bá wù wọ́n. Àbùrọ̀ là ń sọ fún ọmọlúàbí, bó bá dénú àdó dìde. Mo sọ yìí, mo dúró ná. Ire báyìí lójú wọn rí o, ire là mọ̀ rí o láṣẹ Elédùà.